Elégédé bẹ́ẹ̀ ni àyàtọ̀ ọmọ àti ẹ̀lú òòṣà. Ọlá bàbá wa Adéjùmọ̀ bẹ́ẹ̀ lórí. Ọlá Ayíyá kọ́ yóò mú. Ìsìlábì àjàtì yí àwùjí yálà jàdí yóò sì jájára. Ìsinmi kàkọ́dírí. Ìsinmi kàkọ́dírí. Ìsinmi kàkọ́dírí. Yàwù ìsà ìsà ní. Ẹ̀ka nìkan sọ̀rọ̀ ẹgbẹ́ mi gígùn fún bàbá. Àlàáfíà fún bàbá.
Àlàáfíà fún bàbá.
Ìgbòho.
Ìgbòho.
Òòṣà.
Òòṣà.
Ìdẹ̀ra lọ́pọ̀lọpọ̀.
Ìdẹ̀ra lọ́pọ̀lọpọ̀.
Fún ìgbà kárọ̀ ọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́ dáadáa. Ẹ̀mí gígùn fún bàbá. Òòṣà. Ìdẹ̀ra lọ́pọ̀lọpọ̀. Gbogbo ìgbà kárọ̀ ọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́ dáadáa. Ila fi Quraishi, ila fi Quraishi, ila ta Quraishi, ila fi Quraishi, ila fi Quraishi, ila ma Quraishi, ìdúní Quraishi, amala Quraishi, ìlàhàwù Quraishi, la hawla.
Ọdọọdún ni pápá jó o, ọdọọdún ni pápá jó. Ẹni pé ọmọ lò gbà débi tó bá wù wá. Ọdọọdún ni pápá jó. Ẹni pé ọmọ lò gbà débi tó bá wù wá. Ọlọ́run ní òkèlè.
Ọdọọdún ni pápá jó.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹni báyìí, akéjì ọ̀tún dànù, pápá jùlọ, bàbá Tọ́mì.
Praise the Lord. Praise the living Jesus. Tó fi ṣẹ́gun Gólíátì ní ọjọ́ ẹgbẹ́ tó ní èsì tì wọ́n lẹ́yìn, ẹgbẹ́ ṣàkóso ẹni wọn lọ, ẹ̀sìn fún ọkọ̀ láyọ̀ àti àlàáfíà. Ẹ̀rí àtìgbà tí wọ́n ti wá láti wọ́n ti ṣe apá wa ṣe àwọn ìjà náà. Àwọn tó ní pé gbogbo ó wà ní ìrọwọ́rọsẹ̀. A ò ní ìdájì lọ́tùn, a ò ní ìdájì lósì. Gbogbo gbogbo ó ń lọ lẹ́sẹ̀ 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 àmọ́tò wa ẹ̀gbà ọpẹ́ wa. Bàbá bàbá fún ìfìfà ẹ̀yìn tá máa fi àdúrà rẹ̀ ìgbà padà torí ó dúró ní gbogbo àwọn ọjọ́ tó kúkú ní gbogbo ìjàmbá, gbogbo ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ bàbá ìbá wa pa wọ́n lẹ́nu mọ́. Ọlọ́run ìbá wa pa wọ́n lẹ́nu mọ́. Gbogbo àwọn ọ̀tá ìfẹ́ tó wọ́n ní màlúù màlúù, bàbá ẹ bá wọn sọ wọ́n ti tẹ̀ wọ́n lẹ̀. Ìgbà ọ̀tá ìlò ẹ̀fọ́ lásán ẹ̀fọ́ gbòkó àwọn tó ń sọ̀rọ̀ torí pé ẹ̀ṣọ́ wọn dé ìgbà tí wọ́n bá ẹ̀mọ́ ọ̀yọ́ ní àlàáfíà àlàáfíà ẹ̀ka ṣàkóso gbogbo ní wákàtí àwọn ìdílé lọ ẹ̀ka ṣàkóso ẹ̀rọ wà lọ́wọ́ ẹ̀sìn lẹ́yìn ẹ̀jẹ̀ ká bá òkú lè pàdé àwọn sì máa ń lọ àti ẹ̀sìn ìṣẹ́jọ́ ẹ̀sìn ìṣẹ́jọ́ yín Jésù agbára wa. Àmín. Praise the Lord.
Gbogbo nǹkan tí a fẹ́ fẹ́ ṣe kọ́má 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 ni torí ìrísí pọ̀. Ní báyìí máa ké sí oníṣẹ̀ṣe, wọ́n wá gbàdúrà fún wa. Sàmbàtà bí sàmbàtà tó ìwú.
Ká ṣe bá fún Ọ̀rúnmìlà. A ṣe bá fún Ọ̀rúnmìlà. A ṣe bá fún Ọ̀rúnmìlà. A dúpẹ́ lọ́wọ́ inú mọ́lẹ̀ gba mọ́lẹ̀ gba mọ́lẹ̀, a dúpẹ́ o. Ní ogun ìfájì mi, màá fi sọ̀rọ̀ fún yín. Yóò sì rí bẹ́ẹ̀. Màá fi àṣẹ láti máa ní péjú àyọ̀ká àyọ̀ká ìjọba ìṣàwọn lábẹ́ ìràwé, màá fi sọ̀rọ̀ fún yín. Ẹ Ìgbòho, ẹ kú ewu, orí ewu náà nípa àwòyà àwòrán màá kú ewu. Ewu púpọ̀ ní mú lọ. Níwọ̀n àdàgbà bí èyí ní àgbà àbáyé tó máa rè.
Ọmọdé òní mẹ́kọ̀ọ́ jọ máa ra lọ́wọ́. Gbogbo tó bá kú díẹ̀ káàtó tẹ bá ṣe àwa yóò fi dì í. Àwa yóò fi dì í o. Àwa yóò fi dì í o. Wọ́n yóò kó òbí lórúkọ tá kò wọ́n fà. Àṣà ò má jà lórúkọ tá kò wọ́n ìṣọ̀dá. Ayé bá pẹ̀lú lórúkọ tá kò wọ́n ṣù.
Ayete, we are live at Ayete. Koiki Media bring work. We are at the palace of Ashawo Ayete. Ashawo Ayete. Àwa lọ ní palace bàbá wa. Àwa ní Ashawo Ayete. Ibẹ̀ la wà. Ààfin bàbá wa Ashawo Ayete. Ashawo Ayete of ìlú Ayete. Ibẹ̀ la wà. Koiki Media bring work. A wà ní ààfin bàbá wa Ashawo Ayete ní ìlú Ayete.
Òkìkí òkìkí lórúkọ tá kò wọ́n ọjà. Káwọ́ bàbá àgbà ìtọ́lọ̀ dá ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́. Ẹ wọ́n ní kí omi tán olówó ẹ̀rọ kò wọ́n fi tán rìn. Gbogbo àwọn táyé bá ọ̀pá ní ọ̀pá ìbọn rí. Àlùkò ayé ní òyìn tí mò ń padà sí ní ẹ tó bá kọ̀ tí wọn gbọ́ tí wọn gbà wọ́n ní bá ṣe méjì àwọn akọ ni. Àwọn bá kọ̀ tẹ̀lé tọ̀ wọ́n máa tẹ́ bí wọ́n ti gba ilé o. Orí yóò wá ní gbà tí. Ayé máa ń yọ máa rẹ́ tí sí rere. Ayé máa rẹ́ tí sí rere ni o. Orí ajá kúkẹ́ yín kẹ́yìn àkùtẹ̀ ọ̀rọ̀ tó lọ. Ayé máa rẹ́ tí ó máa bẹ nípọ̀. Ajá kórí àrùn fún wa. Àti tí wà nìkan lóṣù rẹ̀ ní kò ní kí láì lẹ́yìn ẹ̀fẹ̀. Orí yóò ní gbàdúrà. Orí yóò ní gbàdúrà. Kí a wí lónìí àwọn ọ̀rọ̀ ó tó ti ṣàdúrà fún ẹni tí wọ́n ní lónìí. Àjẹ́ ti ṣàdúrà fún ẹni tí wọ́n wí lónìí lónìí. Lọ́ba lọ́ba ti ṣàdúrà fún ẹni tí wọ́n wí lónìí lónìí. Àwọn olóyè lóyè ti ṣàdúrà fún ẹni tí wọ́n wí lónìí lónìí. Yóò jẹ́ ọ̀sẹ̀ bẹ́ẹ̀ orí àrùn wọn ìlà tó fà. Ipa ọ̀rọ̀ àrùn wọn yóò nígbà sọ̀rọ̀ nípa rẹ̀ jẹun. Ẹ̀dùn ló ní pápá orí ayé ìgbà tó ti pápá owó jọ. Ìrè balẹ̀ ń jọ ilé ìsìn balẹ̀ ń jọ lóko. Babaláwo lòun kò lè wí ayé. Ọ̀rọ̀ mi là nìkan ẹ̀lẹ́gbà nígbà láti lé. Èyí ẹ̀wà ibà lòun ẹ̀gbọ̀n mọ́ gbà. Èyí yóò gbà ó sí lónìí. Àwọn ayé ọ̀gbọ̀n sí
Wéṣù.
Ibi tí Adéláwì yẹn o, ẹjọ́ nítorí Ọlọ́run, mo bẹ̀ yín ni o, ẹ jẹ́ ká ní sùúrù. Wọ́n ní tí a bá kì fún bá ìgbà máa kì fún yàrá. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí á gbọ́rọ̀ lẹ́nu bàbá Dábì Ìgbòho Òòṣà. Wọ́n tó ti pé àwọn bàbá fi àṣẹ lé. Wọ́n sọ pé ìjọba ti sọ sílẹ̀ mú. Bàbá ṣe sọ, bàbá ṣe wí, bàbá ṣe fọ́, bẹ́ẹ̀ ni òrìṣà bá Ọlọ́run. Ẹ ṣeun. Bàbá máa sọ̀rọ̀. Torí àkókò, torí ẹni bí mo ṣe jókòó ń bí, ẹnìkan tó bá mi, níbi táwọn fẹ́ dé pọ̀. Mo ń gbádùn àdúrà tí wọ́n ṣe yẹn, mi ò fẹ́ ká dára lágara. Ṣùgbọ́n wọ́n ní ọ̀nà tí wọ́n fẹ́ rìn pọ̀. Bẹ́ẹ̀ wọ́n sọ bẹ́ẹ̀ ni wọ́n sọ wọ́n báyìí, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí. Ó ẹni lè má rí wọn, ẹgbẹ́ má rí wọn. Ibi tí a bá kù sí lónìí ẹ̀fà bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí bàbá táwọn sọ̀rọ̀. Ẹ jẹ́ kí bàbá táwọn sọ̀rọ̀.
Mo kí Ọlọ́run ọba tó láyé, Ọba tó lọ́run, ọba tó gbogbo ọba lọ tó ju àwa ẹ̀dá lọ. Ọba tó mọ èrò ọkàn rẹ̀ ó tó dá mi wá sílé ayé. Ó wá dá mi wá sílé ayé, ó dá mi lọ́kùnrin. Ó tún wá dá mi lọ́kùnrin, ó dá mi sílé aládìkan nígbò. Wá jẹ́ ọmọ Adéyẹmọ. Mo jẹ́ ọmọ Asáwò. Ọmọbìnrin kábíyèsí tó ń tọ́ ilé. Wá dúpẹ́ lọ́wọ́ bàbá mi Asáwò. Mo kí gbogbo ọba Ìbàràpá pátápátá. Bẹ̀rẹ̀ látòrí bàbá wa Olú ọ̀fìn Gbọ́ra. Mo fi kí gbogbo ọba Àbàràpá Asígẹ̀gàn. Mo fi gbogbo ọba Eléruwà, gbogbo àwọn ọba yìí, mo fi kí bàbá mi Asáwò. Ọlọ́run jẹ́ mi yóò gùn. Ẹ̀mí yóò tiẹ̀ gùn. Ẹ̀mí yóò gùn. Bí tí mo rí yí, Ọlọ́run dá yín ní ọba tẹ́mi rẹ̀ gùn. Ọ̀wá dá yín ní ojú ọba ẹlẹ́ẹ̀kejì tí wàá lọ rè. Àkọ́kọ́ tí mo wá ẹ̀dùn sàfin, mo sọ ní ọ̀dọ̀ bàbá Olú ọ̀fìn Gbọ́ra lẹ́ẹ̀kan. Wọ́n ní ẹ̀yìn dúró, àwọn kan sá. Ẹni kí n wọnú bọ́lọ̀ bá sẹ́ríkì yẹn pé yọ sá. Ẹni tó bá níbi kò ní dúró. Àwọn kan ní kí n mọ́ lọ bẹ̀ pé yóò lé ní ẹ̀yìn ní kí n lọ bẹ̀. Ẹ ṣàdúrà fún mi bí ń jọ́ náà ni lọ́dọ̀ yín bí ẹ ṣàdúrà. Ẹ wá ní kí n lọ bẹ̀ wípé tó bá rí mi yóò mú pé àwọn tẹ́ ẹ tiẹ̀ ní tí mo kó lẹ́yìn wọ̀nyí kò ní lórí wa ká máa lọ àdúrà sí gbà. Ọlọ́run wọlé abẹ́ ẹ̀mí yóò gùn. Wọ́n fi bàbá mi Olúgbọ́n Ọ̀gbìnlẹ̀gbọ́n Francis Àlàó ọba dáadẹ́ bá ṣe kábíyèsí fún bàbá. Wọ́n wá fi bàbá mi yẹn, mo fi kí gbogbo ọmọ Ìbàràpá pátápátá. Mo fi bàbá wa Aláàfin fún bàbá yìí, mo fi ṣe àlẹ́ ṣe kábíyèsí. Wọ́n á fi bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, mo fi palẹ̀ gbogbo ẹ̀, mo fi kí gbogbo lọ́ba lọ́ba ilẹ̀ Yorùbá, mo fi bàbá wọ̀ ní kí Ọlọ́run ní kẹ́mi yóò gùn. Wá kí gbogbo àwọn òjòyè pátápátá, àwọn mọ̀mọ́ mi tó ń jókòó mọ̀mọ́, Ọlọ́run jẹ́ mi yóò gùn. Ẹ torí pé ìyá bàbá mi lọ́tọ́ mi dàgbà. Ó ní Àdìsá àwọn náà ọlọ́mọ arúgbó ni ẹ́. Onítọ̀ ọba arúgbó mọ́ ọpọ́nlé. Ó ní kí ẹ̀mí rẹ̀ ọba àlè. Onítọ̀ ọba ti ń parúgbó lé. Wọ́n wojú. Ní ìlú wa mọ kí lórí ààrẹ. Ọ̀ní Ọlọ́run ní nǹkan kan ó fún yín ní 80 àti nǹkan kan ọdún tí ò ní tó kò ní bí ní nǹkan kan. Ìwé ọmọ aládìkún ó ní àdúrà sí ọmọ sí bàbá náà ni pé bàbá mi kẹ́ ẹ pẹ́ kọ́mọ náà bá ní pẹ́ bàbá mi ẹ pẹ́. Pé mi náà fẹ́ pẹ́ ẹ pẹ́ ẹ pẹ́ bí wọ́n pẹ́ ṣe pẹ́ láyé. Àkúrákòrò tètè kábíyèsí bàbá ń ṣàdúrà fún yín, ẹ gbó ẹ tọ́ ẹ gbó ẹ tọ́ gbogbo tẹ bá ṣe láyé ayé ò ní fi bí bàbá kan tó lọ jó èmi gbogbo tẹ bá ṣe láyé ayé ò ní fi bí yín. Ẹ̀yin bàbá wa náà lẹ sọ bẹ́ẹ̀ ẹni pàǹkàrà Jésù Jésù sọ̀tà gbogbo ayé ẹ má bínú Christian ni mí o, ṣùgbọ́n mo ti sọ fún tẹ́lẹ̀ pé mi máa ń sọ̀rọ̀ ẹ̀wọ̀n wọn sọ bẹ́ẹ̀ fún yín torí pé mi ìṣègùn ló bàbá mi bí mi, ó bí mi sí church, ó ń ṣègùn ni tí máa ń lọ church àwọn olùgbàdì ó sì fi gómìnà tó fi máa ń lọ kí wọ́n olùgbàdì. Bàbá mi wá ní pàǹkàrà Jésù ẹ̀rẹ̀ sí bàbá mi ní pàǹkàrà Jésù ó ní Jésù sọ̀tà ẹ̀yìn bàbá alẹ́ sọ bẹ́ẹ̀ ó ní gbogbo àti mọ̀ pé wà á ta ọ̀dà ọlásìtò mọ̀ wá ta. Àwọn mọ̀mọ́ mi wá ní ògbódò owó ní là wọ́n ní kí wọ́n gbólógbó láéláé. Wọ́n wá jáwé oríjì níwájú bàbá mi. Gbogbo àwọn tí ń bínú mi lọ́tùn tí ń bínú mi lọ́sì. Brọ́dà mi yẹn ṣàdúrà yẹn òun ló jí mi. Mo ti jáwé oríjì wájú bàbá mi Asáwó. Mo fi ọlá bàbá ìjáwé oríjì. Àtọmọdé àtàgbà àtòsó àti àjẹ́ àtọkùnrin àtijọba àtọba àtìjòyè tí mo bá ṣẹ̀ mo jáwé oríjì. Àtàlùfáà ni o, àti wòlíì ni o, àtòníṣẹ̀ṣe tí mo bá ṣẹ̀ tí inú mi bá ń bí yín lọ́nà tí ọ̀tọ̀ pé mo tí mo ṣe dùn yín, mo jáwé oríjì fún yín lẹ́nìí. Ẹ fi gbogbo ẹ̀ṣẹ̀ mi ẹ fi ẹwọ́ lá bàbá mi. Gbogbo ẹ̀ṣẹ̀ mi ẹ fi dì mí, ẹ fi dì mí. Ọlọ́run ọba mi fi orí jẹ yín náà. Èèyàn ò ní wà kọ́mọ dẹ́ṣẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ tí bá ṣẹ̀ ń Bàràpá tó bá bí yín nínú. Ọkàn mi wá balẹ̀
Ìbàràpá ní àyè àti ẹ̀yin mọ́ mi àti bàbá mi tẹ́tí ní mi ò lẹ́sẹ̀.
Àwọn tọrọ yìí máa dùn mọ́jú lọ́mọ kan. Bàbá Dámì ayérayé tí ẹgbẹ́ wa kalẹ̀ ní Ìbàràpá. Àwọn tọrọ yìí máa dùn mọ́jú lọ́mọ kan.
Ìdí jagun tó kún òtòdè. Ó ní jagun ogun òtòdè. Bàbá Dámì àwọn fẹ́rẹ̀ yín kábíyèsí ti wà lẹ́yìn.
Oúnjẹ ibi bá rí jó àwọn ọjọ́ torí pé mo kọlà fún bàbá mi yé ǹjẹ́ níbi tí mo lè gbé àfi kí n padà wá sílé lọ́dọ̀ yìí bàbá mi. Kò sílùú tí mo lè lọ òun rí lẹ́ẹ̀kẹ́ mi. Èmi ò nídìí kásẹ̀ mọ́ wípé bóyá àfi kí n wá bá yín lé kẹ́ ẹ bá. Ọ̀gbà tí wọ́n ti gbọ́ pé tó wọ́n wanted mi, wọ́n padà. Gbogbo ìbọn tí wọ́n fi ń dúnkù rajà ní Kwara yẹn tó ń pààyàn yẹn, àwa ò ní kan. Ṣùgbọ́n tí wọ́n bá gbọ́ pé mo ti fẹ́ẹ̀ dé Kwara fúnra lórúkọ náà tó ní ẹ̀mí tó lè kéré bàbá wọ́n sá lọ. Wọn ò tó ń tán pera wọn. Wọ́n mọ ní ìdìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lẹ́yìn bàbá mi tẹ́ ìjọba kẹ́ tì mí lẹ́yìn kẹ́ mọ́ tì mí lójú. Èmi ò ní tójú tì í gẹ́gẹ́ bí ọmọ yín, ẹ sì gùn lẹ́mìí. Mo ti sọ lẹ́ẹ̀kan, 100 ọdún gbangba ìlú pé yín bàbá, 120 ọdún gbọ̀ngbọ̀n ìlú pé yín. Ẹ pẹ́ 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 tí wàá mọ ọdún pẹ́ pé bàbá nígbà tí ẹ security fún mi sẹ́yìn tó mo ṣe dáadáa ṣe ká fẹ́ sọ tí mo bá wá fún wa rí.
Ẹ ṣeun bàbá kábíyèsí asáwo ẹgbẹ̀gbẹ́ arákòókò yẹ wọ́n á gbàdúrà fún wọn. Ẹ bá fara balẹ̀, wọ́n bá ti parí àdúrà wọn ká tó máa lọ, á lọ bí ìṣẹ́jú 2. Lóòótọ́ àwọn onígẹ̀lẹ̀dẹ̀ fi ń kọrin wọ́n fi ń ṣe gẹ̀gẹ̀. Bàbá ló ń fẹ́ jó, wọ́n fẹ́ jó sí, á lọ bí ìṣẹ́jú 2 nígbà tí wọ́n fẹ́ gbàdúrà. Oníwàbí tí ilẹ̀ ayé tẹ̀, ẹ bá gbàdúrà fún bàbá Dámì.
Ọdún ní ọ̀dọ̀ Ọlọ́run, ọdún ní ọ̀dọ̀ bàbá wa Sáwù wípé ẹ̀kú àlejò ní agbọ́dọ̀ ọlọ́jẹ́ kí ẹ máa gbàlejò báyìí pẹ́ ìlú àlàáfíà òun máa fi lo ìgbà yìí tẹ̀ ogun lọ́gbọ̀n ogun lóṣù ìlú mọ̀ ìgbà yìí tẹ̀. Mo kí gbogbo àwa tí a bá bàbá wa Sunday Igboho tá a bá wọn wá lọ́kùnrin lóbìnrin, mo kí yín o, ẹkú ìfọmọnìyàn ṣe ní agbára ọlọ́ ẹ̀ní ṣubú ẹ̀mí o, ẹ̀ní ṣubú ara, ẹ̀ní délé bá wàhálà ọ̀là aláwọ̀ ọ̀là kwata. Bàbá wa mo kí yín o, láti bàtà tí ń gbọ̀rọ̀ yín, Èkó làwọn wà àtàwọn tí wá bí, ṣùgbọ́n bọ̀ tí a ti ń gbọ̀rọ̀ yín ti pẹ́ ní agbára tọ́lọ́ ẹ̀ní ṣubú ara o, ẹ̀ní ṣubú ẹ̀mí o, gbogbo nǹkan tí ó lọ nínú dúkìá yín lágbára ọlọ́wọ́ tẹ̀ tí lè dàrú ìlú tó kún ọlọ́wọ́ ayé gbọ́ lágbára ọlọ́wọ́ á pèsè wọn nú tó bá wọlé ọlọ́wọ́ láwọn bàbá. Jagun ló tẹ̀lé ẹlẹ́ni àwọn àlọ́bì kan náà ti ṣe irú ẹ̀rí tí wọ́n ti jagun tí wọ́n ti tẹ̀kọ́ wọn.
Kábíyèsí bàbá olùṣàkùn o, akó àlejò, bàbá olú ọ̀fà, akó àlejò, bàbá olú ọ̀fà, akó àlejò, bàbá wa lálẹ́ lóye, akó àlejò. Àlejò àlejò ọmọ ní a máa jẹ́ fún wa. Àlejò lẹ́ẹ̀kan bá wa ní àgbọ̀nlẹ̀ rẹ̀ nígbà tí ó fi ẹ̀yọ́ ọmọ ọlọ́ọ̀dẹ pátápátá akó oríire o. Akó oríire o. Ọmọ ẹni gbogbo akó oríire o. Oríire wo ní ìbàjẹ́ o. Ẹ̀ ká ṣe fún ọ̀bá kọ́. Bàbá, ó ti ṣe náà ni ó sì máa ṣe lọ. Ó ti ṣe náà ni ó sì máa ṣe lọ. Èèyàn ní ṣe irú èyí ló wà lábọ̀. Ó ti ṣe náà ni ó sì máa ṣe lọ. Iṣẹ́ owó iṣẹ́ àṣeyẹ ni, iṣẹ́ àṣejèrè ni. Gbogbo ọ̀rọ̀ àwọn ẹgbẹ́ wà láàánú ni wọ́n máa pọ̀. Àwọn àgbà ìtẹ̀, ìlú ayé tẹ̀, wọ́n mọ orí ìgboro tí Ìgbòho ṣe fún òun. Torí tí ọba sí ẹ àti Ọlọ́run, àwọn táwọn sọ̀rọ̀ wọ́n làwọn wà lókè. Ọlọ́run sì fi ọ́ yìí kí wa. Ọlọ́run sì ṣàtìlẹ́yìn fún ẹ. Ọlọ́run ní padà lẹ́yìn. Bẹ́ẹ̀ bá kí.
Ẹ ṣeun, ẹ jẹ́ kí á farabalẹ̀ láti gbọ́ àdúrà látẹnu bàbá kábíyèsí àti ọ̀rọ̀ tí Ìgbòho bá wọn sọ, wọ́n kò sì ní ṣẹ́kù.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọjọ́ òní tó ṣojú ẹnì kọ̀ọ̀kan wa. Mo kí Sunday ọmọ Adéyẹmọ. Yóò dáa fún ẹ. Yóò máa yẹ ọ ní àdàbà lọ́rùn. Yóò máa yẹ ọ ní. Ìbà ó. Ìbà Olúyọmí. Ọ̀gá àgbẹ̀. Ìbà Elépèdé. Ìjà ìdí. Ọmọ ọba Sunday Igboho. Wá kí wa nígbà ayé tẹ̀ ní ìlú Ìbàràpá. Káàbọ̀ yọjọ́ kalẹ̀. Òní ti jẹ òní ti mọ́. Wàhálà dààmú kò ní bẹ́ẹ̀. Àdúpẹ́ lọ́wọ́ ẹ. Ọmọ rẹ ti dúpẹ́ lọ́wọ́ ẹ. Ọmọ Ìbàràpá dúpẹ́ lọ́wọ́ ẹ. Yọ máa dà fún ẹ. Dúpẹ́ púpọ̀ púpọ̀, ẹ ṣé. Ọmọ ọkọ náà. Kó ìdáhùn ní ààrẹ. Jẹ́ kó máa wúje fún Sunday Igboho. Jẹ́ kó máa. Ṣe kò wí àbọ̀ sọ àdúrà àwọn onírógùn lágbára Ọlọ́run. Bàbá mi wọ́n ti gbé náà tó di àṣẹ ìyẹn lè ṣàṣẹ lónìí. Wọ́n ṣàṣẹ fún ẹ, wọ́n ṣàṣẹ fún ẹ, dáadáa dáadáa fún ẹ. Àdúpẹ́. Eku bá ti ń ké bí eku, tẹ́yẹ sì ń ké bí ẹyẹ. Lọ́pọ̀ ènìyàn máa fún bí èyí bẹ́ẹ̀ ni. Onífojú tó fún ọmọ náà. Ẹgbẹ́ mi mo kí gbogbo ẹ̀yin ọmọ wa, ọmọ ẹ̀yin jẹ́ lórí Ìgbòho, ẹ̀ ní tẹ̀ ní kàkú. Ẹ máa lọ, ẹ máa bọ̀ rí. Ẹ máa lọ, ẹ máa bọ̀ rí. Ọlọ́run láti Èdùmàrè. Lágbára ẹlẹ́dàá ìyẹ́ ẹlẹ́dàá bàbá àwọn àjọ lẹ́yìn láti ọ̀run.
Àṣẹ. Àṣẹ o. Gbogbo ọ̀nà tó bá tọ̀ báyìí yọ máa là ní. Àṣẹ. Yọ máa là ní láti ṣe. Nípàdé fún iṣẹ́ àdúrà láti ọ̀gẹ̀dẹ̀ àdúrà ni. Àdúrà yìí láti àdúrà. Àdúrà láti fẹ́ lágbára Ọlọ́run. Ọmọ àyè ẹ̀mí máa ń fún mi lágbẹ̀dẹ ní abẹ́. Òní máa ń fi. Tó bàbá, ìgbósù, awowo, ìsámúdú, àdìmọ́ ẹlẹ́yọ̀, gbogbo àwọn tó bá wọn náà ní jẹ́ nílà wọn máa fi wọn lágbára Ọlọ́run. Ọmọ àjọ yọ máa bọ̀.
Bẹ́ẹ̀ni wí ló máa rí. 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 Ìgbéyàwó yẹn.
Àti parí náà lọ́jọ́ àwọn òkúta.
Ẹ̀sìn dára ó kéré. Ọmọ ènìyàn àtàtà dára ó kù wá àìdára máa kù síbi kẹ. Sunday ọmọdé mọ Ìgbòho ṣà ibi ọba kú sí Ọlọ́run tún bẹ̀ ṣe. Ibi ọba kú sí Ọlọ́run tún bẹ̀ ṣe. Ibi ọba kú sí Ọlọ́run tún bẹ̀ ṣe. Ibi ọba kú sí Ọlọ́run tún bẹ̀ ṣe.
Ìgbòho ṣá máa bá wa káyé lọ́wọ́. Ìgbòho ṣá ẹ máa bá wa káyé lọ́wọ́. Àgbàlókè ọ̀ọ́nì dákun má bọ̀ kẹ̀kẹ́ ó kọ́ máa báyé ṣe lásìkò olùjẹ́ o. Ẹ máa bá wa káyé lọ́wọ́. Bá wa káyé lọ́wọ́ o. Ẹ máa bá wa káyé lọ́wọ́. Àgbàlókè ọ̀ọ́nì dákun má bọ̀ kẹ̀kẹ́ ó kọ́ máa báyé ṣe lásìkò olùjẹ́ o.
Ẹ lọ join. Bro, bro, ẹ bá ń padà nù. Ẹ bá ń gba ẹgbàdá. Ẹ jọ ya mọ́tò ní. Ẹ bá ń délé mu fẹsẹ̀ yà. Ẹ gbà. Ẹ jọ ee ee. Ọ̀yà. Ọ̀yà. Ẹ jọ ẹ kúrò, ẹ kúrò. Ẹ jọ, ẹ lọ, ẹ kúrò, ẹ kúrò, ẹ kúrò jọ lọ bẹ́ẹ̀ náà. Ẹ jọ, ẹ jọ, ẹ jọ. Ah, kí ló ṣẹlẹ̀?